خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر.
وكن لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adápẹ́ fún Ọlọ́run, atọrọkẹ́ atọrọgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtọlọ Ọlọ́run àtòrí ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́lọ́n kó bá mú bá Ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwa náà tá à ń gbìyànjú láti tẹ̀lé àṣẹ Ọlọ́run àtàṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí ó fi dijọ́ gbé ní alkiyama. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún ṣe nírọ̀rùn fún wa láti pàdé lálẹ́ yìí láti tẹ̀síwájú pẹ̀lú ètò Mawadda. Abẹ́ Ọlọ́run ọba nínú ọlá rẹ̀ àti àánú rẹ̀, àwa tá à ń wí àtẹ̀yìntẹ́ ń gbọ́, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbẹ̀ǹdẹ̀ alkiyama. Ní òní pẹ̀lú ògùn Ọlọ́run ọba, gẹ́gẹ́ bá a ṣe promise ní last week pé a bẹ̀rẹ̀ tíra mi lónìí, tíra ta ẹsẹ̀ parí ta ka kitabu nikah nínú rẹ̀ náà ni Umdatul Ahkam ti Sheikh Abdulghani Al-Maqdisi. Lónìí pẹ̀lú ògùn Ọlọ́run ọba, à ń bọ̀ sínú tíra mi. Tíra yẹn náà ni Bulugul Maram min Adillatil Ahkam. À ń sọ fún gbogbo wa, gbogbo àtà jẹ́ ọkọ, gbogbo àtà jẹ́ ìyàwó, ẹ jẹ́ káwa náà gbìyànjú tá a bá ní tíra yìí lọ́wọ́ ká sí kitabu nikah láti máa ka àwọn hadith lọ́kùn ọ̀jọ̀ kan nípa ìgbéyàwó àti bí àárín ọkọ àti ìyàwó tí ó ṣe máa dùn, tí ó máa dán mọ́ra. Pàápàá jùlọ àwa tá a jẹ́ akẹ́kọ̀ọ́, bóyá àwa tá a wà ní University of Ìlọrin ni ní Department of Islamic Law, tá à ń ṣe Islamic Family Law, ẹ jẹ́ ká lọ mú tírà wa jáde o. Àwa tá a wà ní Legal Studies ni, àwa tá a wà ní KWASU ni, àti gbogbo àwọn yunifásitì míì náà táwọn yẹn ti ń gbọ́ wa jákèjádò ayé, torí Gẹ̀rí FM everywhere náà ti ń gbọ́ wa báyìí. A wà ní orí wẹ́bsáìtì wa náà tó yẹ pé àwọn tó wà lamẹ́ríkà, àwọn tó wà ní UK, wọ́n listen sí wa. Abẹ́ Ọlọ́run ọba kó mọ́sà jẹ́ kí ètò yìí kó máa ṣe àǹfààní fún gbogbo ayé. Àwọn tó sì nígbọ̀wọ́ ètò wa, kọ́nà kó bá ṣàlékún dáadáa fún wọn. Gbogbo oore tọ́lọ́run ti ṣe fún wọn, Ọlọ́run má gbà kúrò lọ́wọ́ wọn láéláé. Orí ayàtà kí àwọn ṣàfihàn ìta fún wọn. Àwọn òbí wọn méjèèjì, bàbá wọn àti ìyá wọn táwọn wájú Ọlọ́run, abẹ́ Ọlọ́run ọba kọ́nà kó mọ́sà bá kẹ́ àwọn méjèèjì. Gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ náà, kọ́lọ́n kó mọ́sà bá kẹ́ gbogbo wọn papọ̀. Níbo láti bẹ̀rẹ̀ lónìí, Sheikh Saad Sarumi? Èmi kọ́kọ́ ń wò pé ṣé ó dáa kákan tẹnubọnú tíra yìí bẹ́ẹ̀ ká má ka muqaddima rẹ̀ ẹ́, èyí ń mo kọ́kọ́ wò bẹ́ẹ̀. Then tá a bá tiẹ̀ wá ka muqaddima tíra yìí, ṣé kò dáa kó jẹ́ pé ká sọ̀rọ̀ díẹ̀ nípa àfáà tí wọ́n kọ tíra yìí, Bulugul Maram min Adillatil Ahkam, àfáà wa Ibn Hajar al-Asqalani? Ṣé kò dáa ká sọ̀rọ̀ díẹ̀ nípa wọn? Àmọ́ tó bá jẹ́ pé ká sọ di ọ̀sẹ̀ tí ń bọ̀ wá tá a fi lè gbádùn ara wa dáadáa, ó tóbi ojú bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ ká kọ́kọ́ ka hadith alákọ̀ọ́kọ́ nínú kitabu nikah nínú tírà Bulugul Maram min Adillatil Ahkam. Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه وبعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أنا فún Ọlọ́run Ọba, ẹ̀yìn Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ìtumọ̀ sí fún Muhammad sallallahu alayhi wa alihi wa sallam fil mala'i al-a'la inda malaika, ìyẹn níbi àìtọ́kọ̀ lọ́dọ̀ malaika kọ́ bá ń bá ní Muhammad àsẹ́kùbọ̀ as-salatu náà kó bá wọn sahaba ní Muhammad, bákan náà kó bá wọn tabi'in, kó bá wọn tabi tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìmọ̀nà àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó fi di ọjọ́ alqiyama. Àmín. Gẹ́gẹ́ bí àwọn barista wa Abdullahi Abdullatif As-Sulisi hafidhahullah wa ra'ah wọ́n ti sọ, wọ́n fẹ́ fara kìtàbù an-nikah nínú tírà Bulugh al-Maram fi adillati al-ahkam. Nínú tírà yìí, àfọwà Ibn Hajar al-Asqalani rahimahullah ta'ala, tó wọ́n yọ àwọn ẹ̀rí rẹ̀ nínú àwọn àhádìsù, nínú àwọn tírà kutubul hadith, àwọn kutubul hadithiyya, ìbí wọ́n ti yọ
àwọn ẹ̀rí yẹn jáde, àwọn hadisi lọ́kọ̀ọ́jọ̀kan.
Lọ́kọ̀ọ́jọ̀kan wọ́n yọ jáde ńbẹ̀. So látàrí pé kó ba lè máa jàǹfààní fún àlùmọ́, kó ba lè máa jàǹfààní fún àlùmọ́. So nínú àwọn tíra tó àwọn tíra kan tó wá síwájú wọn, tíra fáwa Sheikh Abdulhadi Muhammad bin Abdulhadi, Muhammad bin Abdulhadi. So àwọn náà ti kọ́kọ́ kọ irú tíra tó rí báyìí. So àwọn pẹ̀lú wọn pẹ̀lú yẹn al-Muharrar fi al-Hadith, al-Muharrar fi al-Hadith, al-Muharrar fi al-Hadith. Tíra yẹn nínú àwọn tíra fíkì tó kó ó tún ní àwọn istilahati hadithiyya, ó wà nínú àwọn so ó wà nínú rẹ̀. Bákan náà tó wà nínú ọ̀rọ̀ fíkì, ọ̀rọ̀ hadithi, ó wà nínú rẹ̀. Tó ibẹ̀ á rí pé tá bá wo ìpìlẹ̀ yẹn, ìpìlẹ̀ yẹn, á rí pé eré rẹ̀ náà ni àfàwà Ibn Hajar
làwọn náà dúró lé lérí.
Ẹni pé òun kan yàtọ̀ sí pé òun ní àwọn al-istilahati al-hadithiyya kan tó fi yàtọ̀ sí eléyìí. Tó pé gbogbo ẹ̀ náà ní ìtẹ́ ìbá kan bẹ́ẹ̀ náà, wallahi yóò rí àwọn ẹ̀kọ́ tó bọ̀ háyà látara ní Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí wọ́n mú látara àwọn hadisi yẹn wá kó sínú tírà yìí.
Wọ́n kó jọ sójú kan.
So kó ba lè wá sí wá ní àǹfààní.
Kí wọ́n ní ìyàtọ̀ tó ń bẹ láàrin Bulugul Maram àti Umdatul Ahkam tá a kà tán?
Naam, owó Umdatul Ahkam ní sí tó ẹ̀ka, jazakumullahu khairan fún ìbéèrè tó Umda. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé òun ni àdísù Bukhari àti Muslim kan Sahihayn, àdísù yẹn nìkan náà ló wà nínú rẹ̀.
Tó fi jẹ́ pé kò sí hadith kankan nínú Umdatul Ahkam tá a lè fọwọ́ tí sí ẹ̀yìn pé bóyá kínní kan, gbogbo ẹ̀.
Bukhari, Muslim ni àdísù lọ́láfíà ni. Àmọ́ eléyìí tá a fẹ́ kà yìí, a máa rí àdísù àwọn àsáwò súnà yòókù náà, a máa rí níbẹ̀. Tó lọ́gbẹ́ Ibn Hajar fi di àwọn, ó fi lé àwọn qaida kan tó gbé kalẹ̀, wọ́n khamsa.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lọ́tọ̀, èyí mú nǹkan lọ́tọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ ìmọ̀ ní lọ́tọ̀.
Ìmọ̀ ńláńlá.
Ìmọ̀ ńláńlá lọ́tọ̀ tí Ibn Hajar ṣe kò dáa dé yẹn.
Kéèyàn wá kóòdì tíra débi pé
tó bá ti gbé wá khamsa, ó ti
ó ti mọ̀ pé nǹkan tó mìíràn.
Lápòjú gánà wà khamsa ní báyìí sí, wọ́n sọ fún wa yìí pé àwọn tó gbà wá, so wọ́n ní Bukhari, Muslim, wọ́n á yọ, wọ́n fi àwọn sọ́ọ̀bù súnà méjì sí, wọ́n á fi àfàwà Imam Ahmad sí báwọn. So Àwọn márùn báwọn.
yóò fi jẹ́ márùn.
So pé àwọn eléyìí báyìí ìmọ̀ ní lọ́tọ̀. So tó máa fẹ́ lọ́wọ́ ni pé tó yẹ kí n yà síbẹ̀ ni pé tá a bá wo hadisi Bulugul Maram yìí, gbàmí ẹ̀rí hadisi mi tó jẹ́ pé ẹ̀rí pé eléyìí yóò jẹ́ sahih, ẹ̀rí mi tó jẹ́ pé da'if ni. So wọ́n lè kọ́kọ́ mú ìtó jẹ́ bí da'if yẹn wá, wọ́n á mú ìtó jẹ́ sahih tó na èyí hùn. Àti pé kọ́kọ́ mú sahih wọn gbà mí, wọ́n á máa da'if mi wá láti lè sọ pé o èyí tó
Èyí tá a kà yìí o.
Àwọn èèyàn máa ń lé léyìí náà fi sọ̀rọ̀ o, àmọ́ o kò lẹ́sẹ̀ lè mọ̀ á.
Kó o fi lè mọ̀ Pé hadith yẹn ń bẹ o, omi pa a ní bùkátà sí àlàyé àwọn onímọ̀ gan-an lórí tíra yìí.
Tó bó ṣe rí nìyẹn.
Náà lè fi gbé tíra tó ní sharhu wa.
So ní pé àfọwọ́ Ibn Hajar al-Asqalani rahimahullah ta'ala, so wọn àdìsí àwọn kọfí sínú báàbù yìí, òun náà ni àdìsí àfọwọ́ Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu. So kàkà hadith náà gẹ́gẹ́ bí sísí wa.
Náà.
Bismillahir rahim. عن ابن مسعود رضي الله عنه قال: قال لنا رسول الله صلى الله عليه وآله وسلم: يا معشر الشباب، يا معشر الشباب، Man istata'a minkum al-ba'a falyatazawwaj fa innahu aghaddu lil-basar wa ahsanu lil-farj wa man lam yastati' fa alayhi bis-sawm fa innahu lahu wija'.
Sallallahu alayhi wa sallam.
Muttafaqun alayhi. Afọwọ́ Abdullahi bin Mas'ud àwọn nígbà hadithi wa Mas'ud radiyallahu ta'ala anhu, nínú àwọn àgbà nínú àwọn sahaba nínú Muhammad sallallahu alaihi wasallam. Àwọn yẹn máa ń sọ wípé Ibn Mas'ud sí àfọwọ́ Ibn Abbas radiyallahu ta'ala anhu pé ọdún mélòó ló wà láàrin wọn. Wọn Ibn Kathir rahimahullahu ta'ala tó wọ́n gbé wáyé pé 30 ọdún ló wà láàrin Ibn Mas'ud sí àfọwọ́ Abdullahi ibn Mas'ud, tó ń pé Ibn Mas'ud ti ń jẹ́ àfa táwọn yóò ti wà wọ́n ti wọ́n bí kíni o, wọ́n tó bí àfa Abdullahi tó máa jẹ́ àfa, tó máa jẹ́ àfa. Táwọn sọ̀rọ̀ nípa kéèyàn gbájú níbi tafsiri ni o, kéèyàn gbájú níbi àwọn ìmọ̀ ẹ̀sìn. Àfa Ibn Mas'ud nígbà àgbà náà wọ́n àfa àgbà sàhábé wọ́n bí ọdún 30 ọdún wọ́n sì sọ yẹ.
Níbi ìmọ̀ Al-Qur'an.
Ló wà láàrin wọn. So ìwé pé àgbà wọn jọ wá jẹ́ bí sàwà bí ẹgbẹ́ kankan náà wọn bí kílásímẹ̀tì wọn lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọn jọra wọn dáadáa. Torí pé ìmọ̀ nínú àwọn ìmọ̀ míì gan tẹ́gbẹ́ tó máa rí gan nínú ìmọ̀ àfa Abdullahi ibn Abbas, nínú ìmọ̀ àfa Abdullahi ibn Mas'ud ni. Àwọn náà tó kọ́ látọ̀dọ̀ nínú àwọn àsìkò ìmọ̀ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala tó bẹ̀rẹ̀ náà gbọ́ látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So Ibn Mas'ud, Ànábì sallallahu alaihi wasallam tó máa ń sọ tó máa Ànábì yóò yìn wọn pẹ̀lú àwọn nǹkan kan, òun náà nípa ẹ̀fà qira'a, tó máa ń sọ nípa qira'a àti ẹ̀kọ́ ẹ̀fẹ́ mọ̀ qira'a dáadáa. Ibn Mas'ud Ká dáadáa.
Kéèyàn mọ Kùránì ké.
Ànábì sallallahu alaihi wasallam ó fún wọn, wọ́n certify wọn. Ànábì fún wọn pé ẹ̀yin yíyẹ èèyàn ni ọ́ nípa
Nípa kíké Al-Qur'an. Bí mo ṣe tọ́ fún yín náà ló ṣe máa ń kà.
Ànábì sallallahu alaihi wasallam ó ní pé ma aqra'akum Ibn Mas'ud faqra'uhu. Nítorí Mas'ud bá kà fún yín, faqra'uhu, ẹni pé ká bó ṣe kà fún yín. Ibi riwaya mi náà, man sarra'u an yaqra'a al-Qur'ana gaddan tariyan kama nazal falyaqra' qira'atahu ka qira'ati Ibn Ummi Abd. Ẹni yóò tó bá wù ú kó ka kìrá rẹ̀, kó ka kéwú, kó ka Kùránì gaddan, kó ní tó fresh, kama nazal, bọ́lá ọ̀sẹ̀ sọ̀kalẹ̀ fún mi.
Òun mástà rẹ̀ bẹ́ẹ̀.
Masal falyaqra' qira'atahu ka qira'ati Ibn Ummi Abd. Kó ka kéwú rẹ̀ bọ́mọ Abdullahi bí Abdullahi bọ́mọ Mas'ud ní sẹ́wọ́n sẹ́kẹ́ o ní sẹ́wọ́n ka kéwú gẹ́lẹ́ wọn.
Wọ́n tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam tó máa ń sọ fún pé kó ka Qur'an fún un.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ Ibn Mas'ud radiyallahu ta'ala anhu tó pé inú àwọn tó yẹ kí wọ́n mọ Kùránì kà ní níjọ́ kan, Ibn Mas'ud ń ka kéwú níjọ́ kan, ẹnìkan wá sọ fún yín pé ọ̀rí ké ọ wá ní
Wàhálà ọ̀sẹ̀lẹ̀ jẹ́ náà.
Lọ́lágbára ẹni wọ́n ní òórí ké wọ́n qad qara'tu hadhihi al-aya inda rasulillahi sallallahu alaihi wasallam faqala ahsant.
Sallallahu alaihi wasallam.
Mọ kàáfà nàbí kí o tó mọ̀ kàá tó wọ́n ní rí ike tó ní rí ike yìí, mọ kàlọ́dà fún Muhammad sallallahu alaihi wasallam, wá sọ fún mi pé Ahsant, ọ̀pọ̀ ọ̀kadà àbábọ̀ tó kọ̀ ló ń gbọ́ báyìí, ìdààmú bá ọ̀dàkẹ́.
Mo ṣe kàáfà Ahsant. Kò ní lè sọ̀rọ̀ mọ́ nígbà tó yẹ pé ọ̀rọ̀ Ànábì ni tó bá tún fi sọ̀rọ̀ lórí wàhálà ọ̀sẹ̀lẹ̀.
Muhammad Ẹ kọ́ wọn pé kí ni wọ́n pè ní Ibn Ummi Abdin, ìyá Abdullahi Mas'ud náà wọ́n pè ní Ummu Abdin, ẹ pé Abdullahi wọ́n ṣe kọ́sìrò wọ́n gé kù, wọ́n ní Ummu Abdin, ìyẹ́rú falyaqra' qira'atahu ka qira'ati Ibn Ummi Abd, kọ́ kakéwù gẹ́gẹ́ bí ọmọ ìyẹ́rú bí ṣe máa ń ka.
Ìyẹn Abdullahi ibn Mas'ud.
Náà ni wọ́n sọ fún wa. So wípé àfọwọ́ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, nínú àwọn tó yẹ pé wọ́n jẹ́ onímọ̀, wọ́n sì tó kan àdáwò gan látara ìfẹ́ ẹ̀sìn iná náà wa.
Bá a ṣe fẹ́ káwa náà rí nù.
Àwọn máa wòye Àwọn ọmọ náà yà ń wòye wọn ẹnìkan ní kẹ́kẹ́ tá bá kọ́kọ́ wo wàhálà fìtínà ti ìmọ̀ àìsùn wàhálà Tí ìbá ìpẹ́ tó lọ́ bá dá ní ẹni tó lára tó dára tó lára gbogbo kọ́lá bí ẹlòmíràn ní alára kọ̀ọ̀mọ̀ sẹ́ni bó ṣe tó bọ́lá ṣe dá ṣèpù rẹ̀, kò sí ní tó lè kánú fìtínà kó dààmú jù bẹ́ẹ̀ lọ, kò ní tó.
Tí wọ́n ṣe níwájú Ànábì. Kò ní change.
Àbẹ́lẹ̀ bá ṣe wàhálà fún ẹ̀rọ yìí ṣe kí ni ṣe ju rẹ̀. So àfáà mọ̀sùlùmí látara wàhálà títí ìmà àti àdámá, èèyàn tó yẹ pé kí ni èèyàn tẹ́tẹ́rẹ́ ni wọ́n.
Wọn sára.
Tẹ́tẹ́rẹ́ lọ́wọ́ àwọn èèyàn wòye ẹsẹ̀ wọn pé àwọn ẹsẹ̀ wọn bá kò sí ẹsẹ̀ tó kì í tẹ́rẹ̀ púpọ̀. So bó ṣe wá wà wọ́n ní wọ́n dà nígbà tí àwọn èèyàn wòye bí wọ́n ṣe fẹ́lẹ́ tó yọ̀rọ̀ pé látara wàhálà ìmọ̀ Nígbà táwọn wòye ìgbà tó fẹ́ tí nígbà tí ọkùnrin yìí Abu Jahal wà á di kó kú, wọn àtàwọn afẹ́ gbé ní ogun gásọ̀tò òdì yẹn, wọn afẹ́ gbé eré rẹ̀ báyìí, wọn ní àfa Abdullahi kò lè rí lift eré rẹ̀ báyìí lásìkò rí lift sókè.
Wọ́n sì wà flexible sí.
So ọwọ́ jẹ́ nítorí pé ó fẹ́ràn ìmọ̀ gan-an nínú àwọn àgbà àfa nínú àwọn sọ́hábà ní Muhammad sallallahu alaihi wasallam.
Àwọn tí wọ́n di ẹ̀sìn yìí mọ́lẹ̀ fún wa.
Iná ní àfa Abdullahi.
Ìdí tẹ́ fi ń sọ gbogbo eléyìí nísìnyí pé ká fi mọ̀ pé hadith tá a fẹ́ kà yìí o, kì í ṣe pé ọ̀rọ̀ eré o.
Kámọ̀ pé tó gbà wá ẹni tó sì wàhálà fẹ́ sìn Ọlọ́run báyìí. Káwọn náà máa wò pé kílèmí náà lè ṣe tí mo lè fi rìn ẹ̀sìn lọ́wọ́. Ó dà pé kíní òun lò sí mọ́.
Irú ìgbìyànjú táwọn ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni kò sí interest tó bẹ́ẹ̀ mọ́.
Ó dà pé kíní yẹn tí wọ́n bá ti máa sí interest mọ́ náà ló pa àwọn ọmọ fi ń di yahoo, àwọn ọmọ fi ń di oríṣiríṣi àwọn àṣàkáṣà lórí online káàkiri.
Gbogbo ìtawà náà ṣe nísìnyí, àwa náà ń gbìyànjú wípé ballighu anni walau aya.
Wallahi, fi sabilillahi wallahi.
Eléyìí táwa náà ń ṣe pé mẹ́sẹ̀jì ànábì ká máa pàṣẹ. So, gbogbo ẹ̀ tẹ́yìn náà gbọ́ wa lé, ẹ dákun, ẹ jẹ́ ká dé.
Ẹ̀yin náà ballighu anni walau aya, ẹ̀yin náà tún sọ fáwọn èèyàn.
Àwọn ibi tẹ́yìn náà bá tún dé, ẹ tún sọ kọ́. Èèyàn ò ní láti dàáfà rẹ̀rẹ̀ kan, kọ́dà àfà mi ò mọ èyí tá a fẹ́ sọ yìí.
Jazakumullahu khairan.
Ẹlòmíì tí tá à ń pè láàfà kò mọ èyí tá a fẹ́ sọ yìí. So gbogbo ẹni tó bá ti gbọ́ nǹkan látẹnu ànábì sallallahu alaihi wasallam, dandan ni fún wa o láti mú un lò, káwa máa pàṣẹ mẹ́sẹ̀jì yẹn sáwọn èèyàn.
So èyí ń wá níbi lẹ́tùtù tuntun máa tún àgbà lálálálá tó pé yẹn ń gbọ́rọ̀ mi káàkiri. Ànábì ti pàṣẹ pé bí ọ̀rọ̀ máa fún ọ̀rọ̀ mi ká tọwọ́ mi dé tí gbá àwọn èèyàn, kọ́dà bó jẹ́ pé àyà rẹ̀ ọ̀kan báyìí.
Lópin ìgbà báwọn yẹn táwọn yẹn bá ṣe ń lò ó, Kódà kéèyàn mọ̀ sí ma sadaqatun jariyah.
ọmọ balala mi. Bẹ́ẹ̀ ni, jazakumullahu khairan. Àwọn ládàá àwọn sàrà àti tí ò ní dúró Gbére tánàbí sallallahu alaihi wasallam yẹn.
Máa lọ gbére.
Ibn Mas'ud radiyallahu ta'ala anhu, àwọn náà wá gba hadithi wa. So káyà kan gbé wá wọn ní sókè nípa ọmọ Mas'ud radiyallahu ta'ala anhu. Wọn ni qala lana Rasulullah sallallahu alaihi wasallam, wọn ànábì sọ fún wa, ànábì qala lana, ànábì sọ fún àwa sọ̀hábí tá à ń jẹ́ sọ̀hábà.
Àwọn wájú rẹ̀.
Qala lana, ó sọ fún wa. So àwọn èèyàn gbogbo tó ń jẹ́ sọ́bà ní Muhammad sọ́mà bẹ́ẹ̀. Wọ́n ní pé ànábì ní ya ma'shara ash-shabab, ya ma'shara ash-shabab, mo pe gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìjọ ọ̀dọ́, mo pe lápapọ̀. Man istata'a minkum al-ba'a, ẹni yòówù tó bá tẹ́ pé ó ti lágbára al-ba'a. Àwọn mímọ́ ni pé nítorí pé al-ba'a náà ni ó lágbára tó lè bọ́yàwó, ó ti lágbára títí ìbúyàn lóúnjẹ àtàfà agbára títí àṣepọ̀ lọ́kọláya.
Agbára àbálòpọ̀.
Ìbálòpọ̀ tó bá ti kó bá ti mọ̀ pé ó ti lágbára, ó ti rí pé ah, wọ́n dà pé mi náà ti mo ti dọkùnrin.
Ṣé èèyàn lè ní kan kó má ní kejì?
Bẹ́ẹ̀, ó pọ́sibú bẹ́ẹ̀. Sọ pé kò ní ní ó yẹ pé báyà tó ní ni pé báyà ọkàn lágbára sí lè sàṣepọ̀, àmọ́ kò lágbára.
Kò lóúnjẹ ńlé tí ó fóbìnrin. Ṣé kò ṣe?
Àwọn yóò náà kò ṣe sùúrù.
Ẹni tó wá lóúnjẹ tí ó fún yẹn ń kọ́, àmọ́ tí ò lára tí ó lò fún ìyàwó rẹ̀.
Subhanallah.
Ṣé ìyàwó ní sùúrù bẹ́ẹ̀?
Ọkọ máa fẹ́ yàwó, kò ṣe sùúrù orí wọn ní sùúrù, ìyàwó ò sí ọ̀dọ̀ yẹn lórí yìí wọn. Bẹ́ẹ̀ pé báyìí kọ́kọ́ kò ní tó lè fi ṣe àsìpọ̀. Kó máa fẹ́ yàwó.
Ṣé Ẹ oúnjẹ ló ṣe pàtàkì àbí?
Ìyàwó fífẹ́ ò ṣe dandan. Àwọn méjì ni.
Tọ́.
Méjì. 2 2 plus 2 náà ni kọjá two papọ̀ lẹ́ẹ̀kan náà four, àbí òní àkàràmọ́kùnrin ọ̀la.
So téèyàn bá ní kan tí ò ní kejì.
Ó sì ní yìí náà. Tí ó bá ti lé yìí, ẹ ṣé kí wa Dr. Abdul Fattah Sami Allah wàrà wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé tí ara rẹ̀ bá ń le, yápò rẹ̀ náà ṣe kí ni o, yápò rẹ̀ náà le.
Kí méjèèjì máa le papọ̀.
Ara rẹ̀ bá ń le, yápò rẹ̀ náà le. Àṣà wọn máa ń dásà yẹn. Tó pé méjì wọn ó ṣe pàtàkì púpọ̀ fún ẹni tó bá ṣe kí ni o, Fẹ́yàwó báà náà nìyẹn.
tó bá fẹ́ fẹ́yàwó. But nísìnyí a rí pé àwọn ọ̀dọ́ wọ́n wà ní school, temptation yìí sì wà fẹ́ pọ̀. Ṣe mọ̀ pé lílọ bíbọ̀ nísìnyí kọ́ lọ́n kó ṣàánú wa ní ìwọ̀kuwọ̀ lójú títì.
Ẹ máa rí àwọn aṣọ tó máa ń fi dúdú lẹ̀ wọ́n ní síbẹ̀ wọ́n bù háyà.
Bí ẹ bá wà lórí social media náà, ẹ rò pé àwọn èèyàn mọ̀ mọ̀ wọ́n ń ṣe ni.
Wàláì lónìí báyìí. Lónìí báyìí mo ń kọjá lọ lọ́nà bí ọ̀nà General Hospital bẹ́yìn. So lọ́nà sọ́nà àlíkímá. So láti bẹ̀ lọ́sọ́nà, wàláì làdín tẹ bá rí àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mùsùlùmí mi náà àtàwọn ọmọ mi náà.
Subhanallah.
Wàláì làdín aṣọ táwọn làwọn ń wọ̀.
Ibi tẹ̀ tó ń dákọ̀ wọn dáa nínú gbòòrò nínú Ìlọrin kọ́.
Bẹ́ẹ̀ni, àtàwọn ní kára dáadáa.
Wàláhì, ó bá yẹn nu jẹ́ lónìí pé àwọn ọmọ kéékèèké tó yẹ pé wọ́n ti bàlágà fa lóbìnrin, Wọ́n sì ń wọ ṣòkòtò nulẹ̀, kò sì sẹ́ni tó lè sọ̀rọ̀.
Ṣé wàá rí òkè ní wọn bí ṣáwà. Gbogbo kìíní wọn ní bí ṣáwà ẹ̀ka ọkùnrin mi yọkọ̀ lọ wò.
Sexual tension.
Sexual tension yẹn yọkọ̀ lọ kẹlò mímọ́ lẹ́wọ̀n ní ọ̀rẹ́pù. Ó ti wo kú wo ó ti rí òkú.
Lóòótọ́ rape ò dá o.
Náà ni náà lọ so olófin bá wà rẹ̀ fọ wàhálà nígbà tó dojú ẹ̀ àwọn ọ̀dọ́ wọn náà jọ ń kó bá náà Wọ́n jọ ń kó bára wọn náà ni.
Àmọ́ ní nǹkan tí ń fà.
Ẹni tí ń wò òkú tóun náà rí tó lè kájú àtẹni tóun náà sí wálẹ̀, àwọn méjì aládàáwò ní àdáwò náà méjì náà, àwọn méjì jọ ń kọ sí
Àbájọ gbogbo àwọn hadisi tá a kà ń jò ní àtàyà Al-Quran lórí hijabu àti nìkọ́ọ̀bù, gbogbo ẹ̀ àsọ́lọ̀ ní tó fẹ́ fi ṣe.
Ó fẹ́ fi dáàbò wa fún wa náà ni, kò fẹ́ ká máa rí ìrùkú ìta ọkàn wa ní balẹ̀ mọ́ tẹ́wọ̀n á lọ pé wọn máa dá wọn apá fọ́ọ̀bù sí lọ́wọ́.
Tí ó sì sí lò tí ó fi fẹ́yàwó, ó sì wà nù kámpọ́ọ̀sì, Ó sì ń rí ìrùkúrì.
Ó sì rí òkú rí.
Kí ni kò ṣe? Ṣé wọ́n lè dọ́gbọ́n sí àgbò ni?
Àkàwà kúmẹ̀ akẹ́wò débẹ̀. Tó ní pé ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní pé ẹwọ́n báwọn ní fọ́lẹ̀ tó sọ wájú kọ́ yàrá fẹ́yàwó. Ọ̀dà ànábì ní fa ànábì abẹ́ sọ ní tí òun fi ní kọ́ lọ́ọ́ fẹ́yàwó tàbí lọ́ọ́ fẹ́yàwó ní fa innahu aghaddu lil basar. Àmì fa innahu aghaddu lil basar. Èyí ò ní ó jẹ́ kí ojú rẹ̀ máa rẹ̀ ló jẹ́ ó yóò lè máa rẹ̀ júlẹ̀.
Yóò jẹ́ kó máa rẹjú lẹ̀, ọ̀ní máa wo obìnrin olóbìnrin.
Òun ló mú ọ rẹ̀ júlẹ̀ jùlọ. Fa innahu aghaddu lil basar, òun ló mójú ìyàn wálẹ̀ jù. Tó púpọ̀ àwọn ìyàwó rẹ̀ ti ń bẹ́ ńlé, kò sí yóò rẹ̀ ìwọ ní pàjẹ́. Ọba àti rẹ̀ jẹ́ lómi ọ̀kẹ́ ọ̀rọ̀ kàtà rẹ̀ kò sí kankan bẹ́ẹ̀.
Ó ń ṣe kúṣe.
Ọ̀pá kẹwọ́ ni ìbọn bá ti tẹ lọ.
Tó ti ní titi ẹ̀ ńlé.
Ó ti máa mọ̀ ẹni tí ò bá ní ìsọ ọ̀pọ̀lọpọ̀ àìsí ìníyàwó ní jẹ́ kẹ́lẹ́ mi máa wọ àwọn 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 ihun tó ní òun tó pọ̀ bá ti níyàwó ní ọ̀kẹ́.
Tó bá ti wá níyàwó ńlé, ojú rẹ̀ wá sọ kalẹ̀.
Wa ahsan farj.
Èèyàn ní máa ṣe garagara.
Wa inna wa ahsan farj bákan náà wá sọ òun ló tún wá jẹ́ kí a ó fi ń sọ abẹ́ yẹn jùlọ.
Ó sọ abẹ́ yẹn.
Ó sọ abẹ́ yẹn jùlọ.
Yóò láyàn kó nbí zina.
Sẹ́fẹ̀tì ilé náà tó wá ní náà bẹ́ẹ̀ bá lóbìnrin rẹ ni o, ọkùnrin lọ bẹ́ẹ̀ bá lóbìnrin lé ní o.
Tí yẹn náà sì jọkùnrin dáadáa.
Dáadáa, torí bẹ́ẹ̀ ọba níyàwó tí ì bá sọbìnrin rẹ, ọba ti ní ọyá kò yá, ọba tán.
Hey,
Ọyá kò yá.
Tọkọ ló yá, ìyàwó ní kò yá, wàhálà dé.
Wàhálà dé. Bẹ́ẹ̀ sì ti wọ ó ti wà ń ta, ó ti rí ríṣiríṣiríṣi ọ̀bára rẹ̀.
Yóò bá di pé yóò máa lọ sí nǹkan mi.
So
Èyí ò là ń pè ní sex starvation.
Sex starvation.
Ọkọ ò gbọ́dọ̀ starve ìyàwó rẹ̀, Ìyàwó náà sì gbọ́dọ̀ starve ọkọ.
ìyàwó rẹ̀. Pé Ọlọ́run tó wá wọ ìyá mọ́ títí obìnrin. Bẹ́ẹ̀ wá ní tọkùnrin náà wá ṣe rí náà o.
Ah, àwọn làwọn afáà sọ pé wọn ò pa bẹ́ẹ̀ náà ni o.
Wàláhì ìyá ń bẹ́ẹ̀ torí pé kí ni ẹ̀tọ́ yẹn bá ń fi ẹ̀tọ́ owó nǹkan báwọn dún yàn, ìyẹn ni wọ́n ń bẹ̀rẹ̀ ìbínú àwọn ọba tó sì ń
Wọ́n pe ráìtì ìyàwó rẹ̀ náà ni, tóun náà bá béèrè rẹ̀ fún un.
ó gbọ́dọ̀ fún Ọkọ tí máa ń ṣe bẹ́ẹ̀ tí ń hàn ìyàwó rẹ̀ lé máa tó pé mo ti máa ṣe fún ní ìlú súnmọ́ tí èkó sí ọ tí ò sí pé kéèyàn kan wá pẹ́ ọ̀nà.
Ẹlòmíín sì mọ kíní òun ṣe, pàtàkì jùlọ tó bá níyàwó mi, òun ọmọ lọ sọ́dọ̀ ìyàwó mi, yóò sì fi ìyàwó tó fẹ́ ṣe bílálà fún.
Tòun tó wá lè á pè pé jẹ́ kí n dáná kalẹ̀ fún jẹ́ súnmọ́ kékeré kí n bá lè jẹ́ fún ìyẹn mára
Ń bo owó bẹ̀.
Pàbó náà ló tún já sí náà. So owó èèyàn bá wá àwọn ọkùnrin bá àwọn ọkùnrin tí ń béèrè ìbínú Ọlọ́run yẹn.
Fa innahu aghaddu lil basar wa ahsanu.
Níyàwó tọ́nà fẹ́ kó ṣe fún wa níṣẹ́ ni pé tọ́nà fẹ́ wà ní sallallahu alaihi wasallam pé kó ba lè sọ wa níbi ìmọ̀ wọn hàn hàn, kó sọ abẹ́ wa.
Kí ló wá dé tó yẹ pé àwọn míì náà nìsín wọ́n fẹ́ yàwó, àbẹ́lómi náà ọlọ́kọ, kí ló tún dé tó fi jẹ́ pé sìnà tó wá ń wù sí?
Ìsún wọn àwọn náà ìsún ṣe sìnà náà. Irú nǹkan bákan méjì náà ni nípa pọ̀ ọ̀fà Ṣètánì tó máa ń wá láti bí ànáfọ́tù bí àwọn onímọ̀ sọ pé Ṣètánì ní ọ̀fà kan tí máa ń ta lọ́ta pé ní ìmọ̀ tẹjú mọ́bìnrin, ìmọ̀ tẹjú mọ́bìnrin, tẹjú mọ́bìnrin kì í níyẹn ó ti di pé olóò di pé ó ti bá ọfà yẹn ti bá.
ó ti bá
So ọfà yẹn wá nìkan á sì ní tó bá ní òní tẹ́ lọ́rùn. Ẹ wá máa wò wọn ò tó wá dọ́dọ̀ ìyàwó náà, àwọn obìnrin wọn náà kò ní rí nǹkan kan tó ṣe tó ní láyé kan sí papọ̀ lásìkò ọ̀rọ̀ àwọn obìnrin tó ń ṣe sí yàrá yòó kò ní wọ́n pé kèé ṣe pé kí ni wọ́n àkọ́kọ́ ni pé inú àwọn tafsiri kan mo kẹ́ mo ka tafsiri kan nígbà kan, nǹkan lè rántí precisely pé tafsiri báyìí ni.
Kò sáǹfààní
Ní pé àwọn ẹni tó máa ń dínkù àwọn ṣáwà àwọn ọmọ èèyàn, àwọn kóòtù àjìmáà, kóòtù àjìmáà, agbára ìsàsepọ̀ pẹ̀lú ara ilé ẹni ní tó máa ń jẹ́ kó rí, tó máa ń rí táàdì rẹ̀, tó máa ń jẹ́ kó rí díwà reduced, tó máa ń dínkù, òun náà ni ìmọ̀ wọn àwọn.
Kéèyàn máa wò hànàhànà.
Tó bá kọ́ ẹ̀rí ẹni tó bá máa ń rẹ ju ẹ̀ ńlẹ̀, tó yẹ pé kò sí oníṣekúṣe, tó bá dípò bá gbá ẹni tí ń já ara ilé tó dọ́dọ̀ ara ilé rẹ̀,
Yóò jọ lójú.
Nítorí yóò tún wá ṣe nǹkan wọn ni pé ìyàwó wà satisfy, òun náà wà satisfy.
Tọ́ àtúnhá nínú àwọn ẹlòmíín náà tó yẹ pé ntẹ́lòmíín fi ń sọ pé òun ní temptation àti lọ sí ìsìnà, wọ́n ní pé ara lè rò fún o, Bóyá ọkọ ló fún ni àbíyàwó ló fún.
Ń fi ń dùn. Ní pé aṣọ lẹ́ẹ̀kan pé ìwé yìí wọn ò léwu fún wa ní ọ̀dà ewu ńlá ńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Torí ń tá a torí rẹ̀ fẹ́yàwó.
Tọ́lọ̀ ń fún ọ gẹ́gẹ́, tọ́lọ̀ ń yọ ọ̀gá fún tẹ́lẹ̀ mi ń sun tó fẹ́ ní ìwé tí ò tí ì ní ìwọ tó wá ní o wá lò bí lọ́sẹ̀ kókó lò tọ́lọ̀ bá gbà lọ́wọ́ rẹ̀, tọ́lọ̀ bá gbà lọ́wọ́ rẹ̀ níbẹ̀, ó sì pé padà máa fẹ́ náwó pé mo fẹ́ mú padà tọ́lọ̀ ní òun kò sí ma yóò máa padà máa tó bọ́ ma lọ́wọ́. Nínú pé àdúgbò sallallahu alaihi wasallam ó ní irú àwọn kéèyàn lọ́ọ́ fẹ́yàwó òun kọ́dọ̀ fẹ́yàwó òun yóò jẹ́ kó ara ọ̀dọ́ kó balẹ̀, yóò jẹ́ kó ju ẹsẹ̀ kìíní kó wálẹ̀. Àdúgbò ni wa man lam yastati' àdúgbò wa fẹ́ fún wa lóògùn tá a máa lò.
Alayhi.
Ọba ìfọwọ́ wa lágbára láti fẹ́yàwó, fa alayhi bisiyam. Àdúgbò ni àwọn bisọ́mù lọ́wọ́ yà bí bisiyam owó ẹ̀ báwọn ni ọ̀yà kó ń gbáwẹ̀.
Fa innahu lahu wija.
Àdúgbò sẹ́yìn yóò máa jẹ́ àwà tí ó máa kọ́ di tí ò ní jẹ́ kó lè ṣe kí ló kó lè bá sí kó lè ṣe bẹ́ẹ̀ bá ń gbáwẹ̀ yóò rí dín ṣáwọ̀ ọmọ èèyàn.
Ṣébi Èyí tí ẹni máa ronú lọ síbẹ̀.
Ẹni tí ń gbàwẹ̀, ẹ̀mí òun ti dà pọ̀ mọ́ ọba sílá tó wà láàrin ọmọ àti àsílá tó bẹ́ẹ̀ àbí wà bí yẹn ni mẹ́ta tẹ̀kún kọ́wéyà yóò lágbára gan tó pé àṣepọ̀ láàrin ìwà tó bá rẹ̀ látara pa àwẹ̀ yóò ṣe kí ni o, yóò lágbára. So kò ní jẹ́ kó lè máa wo ohun tí ò yẹ kó wò, yóò jẹ́ pé yóò jẹ́ ẹni tó máa rẹjú rẹ̀ ńlẹ̀, yóò jẹ́ ẹni tó máa sọ abẹ́ rẹ̀ tó pọ́ fẹ́ kọ́ lọ́nkọ́ gba iṣẹ́ olóore tí ń ṣe ni.
Ẹ ṣeun, jazakumullahu khair. Àwọn question míì náà wà tá a tún máa bí yín lọ́sẹ̀ tí ń bọ̀ inshallah, kó tó ipá bọ̀ sínú hadith mi lérí ọ̀rọ̀ yìí, torí pé nínú nǹkan tá a fẹ́ ká sọ̀rọ̀ lélẹ̀ òní ká sọ̀rọ̀ nípa dating. Pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọn kò sí lónìí, kódà ẹlòmíì náà tó ti marry, òun kò tún bọ́ ń bẹ̀ o. Bí wọ́n ṣe ní ojúlówó, bẹ́ẹ̀ ni wọ́n tún ní àwọn ojú mi lẹ́yìn. Kọ́lọ́n kó sọ ẹnì kọ̀ọ̀kan wa, kó sọ wa kó ń bẹ̀. Now nísìnyí báyìí, a bọ̀ síbi second segment ibi tá a ti máa ń sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. Ustaz Abdulsalam Aladodo wọ́n ti wà pẹ̀lú àwọn ni wọ́n mọ̀ bá wa sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àti kẹfún annabi wa Muhammadu sallallahu alayhi wa sallam. Abi Allah subhanahu wa ta'ala kó ṣàlékún àti kẹfún annabi àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sọ̀hábà rẹ̀, àtàwọn tá ń gbìyànjú lójú súnà annabi sallallahu alayhi wa sallam náà títí dọjọ́ ògbìndì alkiyama. Akí àwọn afáwà tó ń bá wa sọ̀rọ̀ látàrọ̀, abi Allah subhanahu wa ta'ala kó ṣàlékún dáadáa fún wa. Ní alẹ́ tòní yìí, bi'idhnillahi ta'ala, gẹ́gẹ́ bá a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá wípé a ti parí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lórí research tí Masters and Johnson tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ ìbálòpọ̀, pé ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkùnrin àtobìnrin, báwo ní ṣe máa ń rí, àwọn nǹkan wo ló wà lára obìnrin tí ò sí lára ọkùnrin, àwọn nǹkan wo ló wà lára ọkùnrin bákan náà tí ò sí lára obìnrin, àwọn nǹkan wo ló papọ̀ lára àwọn méjèèjì, àti ṣàlàyé rẹ̀. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, lálẹ́ tòní, a bọ̀ sínú topic míì tó ṣe pàtàkì, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó wọn èyí sábà fẹ́ sọ láàrin ara wọn, àbí ìgbà míì Ẹlòmíì sì lè má mọ̀, àbí ìgbà míì tí ó bá jẹyọ láti ọ̀dọ̀ ìyàwó sọ́dọ̀ ọkọ pé ẹ tún gbìyànjú eléyìí náà wò, ojú ọ̀tọ̀ lójú tọkọ máa fi wò.
ẹlòmíì ò mọ̀.
Ìgbà míì tó bá jẹyọ látọ̀dọ̀ ọkọ jáde sí ọ̀dọ̀ ìyàwó, ọ̀tọ̀ ní tí ó tún máa wà nínú òrí ìyàwó náà pé, ah, bó lẹ́sẹ̀ tún
irú àṣàkáṣà wo lẹ tún wá gbé wá yìí?
Ibo lẹ tún ti ríwó eléyìí? Òun náà ni nípa sex styles and position. Sex styles and position, àwọn ọ̀nà wo lèèyàn lè gbà fi ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó yẹn, ọ̀nà wo lèèyàn lè gbà fi ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ yẹn, irú àwọn position wo, irú àwọn ipò wo ká tú níbẹ̀, so lèèyàn lè fira yẹn sí lọ́kọ àti ìyàwó tó bá ti ṣẹ̀rí àmú, tó bá ti di ọ̀rọ̀ ìbálòpọ̀ dé. So n tí àkọ́kọ́ gbé yẹ̀wò, òun náà ni wípé ká mú láti ibi tí àwọn Sheikh wa Saad Sarumi tí wọ́n ti parí ọ̀rọ̀ wọn, wípé ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó, ẹni tó ṣe pàtàkì púpọ̀ jù ni. Kódà nígbà tán ka hadith Anabi sallallahu alayhi wa sallam, tánàbí ka nǹkan méjì wípé ẹni tó bá ti ní báà, tí wọ́n á pín sí méjì pé báà àti pé kéèyàn lè fún obìnrin lóúnjẹ, kéèyàn lè pèsè fún obìnrin, àti báà àti pé kéèyàn ní kápá láti lè ṣèbálòpọ̀ pẹ̀lú ẹni téèyàn bá fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, pé.
Bá méjèèjì náà, tí ò bá ti ní kan tó ní kejì, kò tí tó ṣèyàwó. Ẹni tí ò bá ní kejì tó lákọ̀ọ́kọ́, kó tiẹ̀ mọ́ sọ pé òun tiẹ̀ fẹ́ dábàá pé òun tiẹ̀ fẹ́ yàwó rárá. Ìmọ̀ níkápá láti lè gbé bùkátà obìnrin lára tóbìnrin máa ń fi ń respect yẹn ni pé àbá lè mi ní máa ń ra oúnjẹ sílé, kèké febi pa wá. Tàbá ìsún sọ pé a tún nídìí nǹkan náà, yóò tún fún wa bó bá ṣe lágbára mọ́. Bákan náà, nǹkan ẹ̀kejì tí máa ń móbìnrin respect yẹn náà bákan náà, òun náà ni ìmọ̀ lágbára lórí ọ̀rọ̀ bálòpọ̀ dé. Ọkùnrin tó bá lè ṣèbálòpọ̀ dáadáa, ìyàwó rẹ̀ ó respect rẹ̀.
Tó bá lè súnmọ́ ìyàwó
Tó bá lè súnmọ́ ìyàwó rẹ̀ dáadáa, ìyàwó rẹ̀ ó ṣe pé ni yóò fún ní respect, yóò tún respect rẹ̀ yàtọ̀. Kódà káwọn èèyàn máa sọ pé kódà yìí máa ń wà nígbà tó ọkùnrin míì kò ní lè tóbìnrin ó jẹ ní jíjẹ.
gbé nǹkan kalẹ̀ tó bẹ́ẹ̀ torí pé ntọ́lọ́ Bá wí ni liyunfiqu dhu sa'atin min sa'ati.
Àwọn yóò sì máa pé ọkọ rẹ̀ yìí, bó ló ṣe wá rí, o jẹun gidi ni, ọkọ rẹ̀ yóò fún ọ lóúnjẹ ni.
Òun lòun òun support
Yóò sọ pé òun support ẹ̀ ni. Kódà ọkọ mi wa kò dá o, kò dá o, tí ó máa fi ìyà jẹ ìyàwó rẹ̀, àmọ́ ìyàwó wọn ní kò lábẹ́ rẹ̀ pé kí wàá lò ó, kí wàá ní tó ń rí nínú ìgbéyàwó gan tí ò jẹ́ kó kúrò.
Tèmi yé mi.
Pé tèmi máa sọ pé tòun yé òun.
Tèmi yé mi o.
Títí ẹ̀ tó yé òun lọ́dọ̀ ẹlòmíì, ọ̀rọ̀ ìbálòpọ̀ ni.
Tí a bá gbọ́ tẹ̀síìrì rẹ̀
Pé ọkọ rẹ̀ ń ṣe dáadáa, ó sì lè jẹ́ pé bóyá ẹlòmíì ọkọ rẹ̀ tiẹ̀ ṣe dáadáa pẹ̀lú ìbálòpọ̀ náà, àmọ́ àwọn ọmọ tó ti bí fún kò fẹ́ jẹ́ kó kúrò nínú ìgbéyàwó náà. Sọ àwọn fi dédé àsìkò yìí, a fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, gbogbo àwọn tí irú eléyìí ń ṣẹlẹ̀ fún, kọ́lọ́n kó bá wa tún àwọn àti àwọn ìyàwó wọn ṣe. So èyí òun làkọ́kọ́ ló fi jẹ́ pé àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì kéèyàn máa jọ bára wọn sọ, bára yẹn sọ lọ́kọ àti ìyàwó ni. So kí wá ló dé tó fi jọ wípé àwọn èèyàn ń wò pé à ní tẹ̀bí tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́rọ̀ pé tọkọ àtìyàwó bá fẹ́ ṣe ìbálòpọ̀, ní táwọn èèyàn máa ń pè ní mọ́mí àdàdì, pé ṣèbí kóbìnrin sùn lẹ́lẹ̀, kọkùnrin kíyàwó tẹ́ra lẹ̀, kọ́kọ́ kan sùn lé lórí náà ni. Èwo tún wá là ń dájú ara wa kò gírí, à ń gbẹ́sẹ̀ ara wa sókè, à ń ṣe gbá, à ń ṣàwò, kí ló dé, kí là ń wá káàkiri gangan? So yín tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ tán wá káàkiri láwọn tá bá ń ṣerú nǹkan báyẹn, òun náà ní tá a ti ṣàlàyé lọ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní tí wọ́n ń pè ní G-spot, Grafenberg spot. Òun ní lára nǹkan tọ́lọ́run bá àlekèọlá tó fi sí obìnrin lára wọn, tó jọ wípé àyè náà, ẹni tí Ọlọ́run bá ní kí ó níkápá láti débẹ̀, bóyá ọwọ́ rẹ̀ ló lò tó fi débẹ̀ ni, bóyá ntọ́lọ́run fún un ní nǹkan ọmọkùnrin rẹ̀ náà ló lò tó fi débẹ̀ ni, obìnrin á máa gbádùn ìbálòpọ̀ yàtọ̀ nígbà tọkùnrin bá ní kápá láti débẹ̀.
Wọ́n ní feeling pé
So wọ́n ní feeling pé àwọn wà nínú marriage, ọkọ àwọn ó sì àwọn dáadáa lórí ọ̀rọ̀ ìbálòpọ̀ dé. So yín tí máa ń fà tí àwọn èèyàn fi sọ pé ẹ jẹ́ ká tún explore sex style míì wò, torí pé nínú research láwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ dé, wọ́n ní wípé position daddy and mummy tóbìnrin ó kàn súnlẹ̀, tọkùnrin ó sùn lé lórí òun ni ó dáa jù fún procreation. Á padà débẹ̀ tí wọ́n bá fẹ́ bímọ, pé ìbálòpọ̀ tá a fẹ́ jọ níyì o, a fẹ́ ní ìbálòpọ̀ yìí láti fi bímọ ni, à ń tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Wọ́n ní irú position òun ló ṣe kí ni, òun ló dáa jù. Àmọ́ àti ṣàlàyé lọ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó kì í ṣe pé kéèyàn kàn fi bímọ lásán. Ìyẹn lè ṣe míì láti kàn fi gbádùn ara yẹn pé àmọ́ fẹ́ gbádùn ara mi, mo fẹ́ jẹ́ kí ìyàwó mi náà gbádùn ara rẹ̀, dandan kọ́ ni kọ́ mọ́ tàtà rẹ̀ jáde.
Torí ń gbà míì, àwọn ẹlòmíì máa ń wò pé kí ló tó ń wá ọkọ rẹ tó fún ọ lóyún tó fi bímọ bíi mẹ́ta, Mẹ́rin, ó ṣe tún á lè sọ pé kò rí ṣe mọ́ nìsín, kò á máa ṣe mọ́.
mẹ́rin, márùn-ún. So ìbálòpọ̀ Kì í ṣe tọmọ nìkan, ìbálòpọ̀ tí bímọ yàtọ̀.
tí bímọ nìkan. Báwa náà ṣe ń gbádùn rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ìyàwó wa náà lẹ́tọ̀ọ́ láti gbádùn rẹ̀ bẹ́ẹ̀. Ọ̀dọ́ gbogbo eléyìí tá à ń ṣe yìí náà o, a gbọ́dọ̀ gbàgbé gẹ́gẹ́ bí mùsùlùmí pé ànábì sallallahu alaihi wasallam ó ní wípé tọkànnù yín bá ti fẹ́ wọlé tọ̀ ìyàwó rẹ̀, yóò máa, tó bá ti súnmọ́ ìyàwó rẹ̀, yóò máa wí gbólóhùn pé bismillah, allahumma jannibna Shaitan wa jannibi Shaitan ma razaqtana. Pẹ̀lú ọkọ̀ Ọlọ́run ọba aláfẹ́ fi bẹ̀rẹ̀, Ọlọ́run má sáà gbé wa jìnnà sí Shaitan, kó sì gbé Shaitan jìnnà sí ní tó bá bùn ká máa rántí ṣàdúrà yẹn, torí wípé ó lè má jẹ́ pé ìbálòpọ̀, ó lè jẹ́ pé ìbálòpọ̀ tá a fẹ́ ní, ìbálòpọ̀ pa fẹ́ gbádùn ara wa ni, bọ́ Ọlọ́run lè ní kọ́ mọ́tàtà bẹ̀ jáde.
Ká máa rántí ṣàdúrà
Táwa bá ti wá dá ní ẹ̀ pé ìṣèbí akànfẹ́ gbádùn ara lásán ni, kò ní ìdí kásá kárò, á kó sínú àdánwò míì kọ́lọ́n kó yà wá yà àdánwò.
Àwọn tá a bá fẹ́ pè sórí ètò, 09072386975, òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí, 09072386975. Àwọn ọ̀rọ̀ tẹ́ mọ̀ bá wa dá sí òun náà ni hadith alákọ̀ọ́kọ́ la kà lónìí.
Nínú tírà Bulugul Maram ti àfáwà Ibn Hajar. So man istata'a minkumul ba'ata falyatazawwaj. Hadith ń sọ fún wa capacity ọkùnrin láti lè fẹ́yàwó. So òun náà ní tẹ́mọ̀ bá wa dá sí.
090
A sì tún sọ̀rọ̀ nípa 09072386975.
6975.
Adé tún sọ̀rọ̀ nípa sex ties of position ní alẹ́ yìí. A bẹ̀rẹ̀ discussion yẹn ní alẹ́ yìí tí àfàwà Ustaz Abdulsalam Aladodo tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa rẹ̀. So àwa tá a bá fẹ́ dá sí ní tá a máa dá sí nìyẹn. Tá a bá sì ní béèrè míì náà tá a fẹ́ béèrè, a lè béèrè, inshallah.
Naam, so
09072386975 náà.
So ọkọ àti ìyàwó ò gbọ́dọ̀ gbàgbéra nípa ṣíṣe àfikàrò yìí. Tọkọ ò bá rántí, kí ìyàwó rán ọkọ rẹ̀ létí.
Létí.
Tó ti yé ẹ̀hẹ́n. Ó lè jẹ́ wípé àsìkò téèyàn wà, bóyá ara ti ń béèrè fún èèyàn ń sáré bí ṣe máa ń ṣe ẹ̀hẹ́n, àmọ́ yóò gbọ́dọ̀ má gbàgbé láti ṣe àfikàrò yẹn, torí pé àwọn àsìkò tí ó wà very very critical báwọn, òun náà ni ṣètọ́ni máa ń lò láti lè fi ṣe kíni, láti lè fi wọ àárín ọkọ àtaya. Kò sí ní tí kálukú ń gbàdúrà ọ̀dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó fún wa léyìí tó mọ́ nínú ọmọ. Nígbà tí wọn bá rántí ṣe àgáwò náà, tí wọn wá lọ bímọ pẹ̀lú nǹkan bá ní, so ó ṣeé ṣe kó jọ wípé.
Náà, ẹ dákun, ẹ sún kúrò níbi tí rédíò yín bá wà, ẹ mú kọtà náà. Wa alaikum salaam.
Ẹ kú ètò.
Náà.
Alájà aládé omi láti ta mọ́tò.
Náà, ẹ ṣeun.
Ọ̀ ṣe rí títí máa ń ṣẹlẹ̀ ńgbà mi. Ọkùnrin mi, ojú kòkòrò rẹ̀ ti pọ̀ jù. Yóò níyàwó ńlé ọ̀dà mọ̀rẹ́ni tó níyàwó mẹ́rin tí sì tún ṣe sí náà.
Allahu Akbar.
Ṣẹ́gẹ́tì.
Lẹ́yìn ìyàwó mẹ́rin.
Lẹ́yìn ìyàwó mẹ́rin.
Ara kan yìí náà. So yóò ti wá lálà sí ara yẹn níta tó di pé yóò wọlé. So tó bá ti wá wọlé, àwọn tó kó jọ tí wọ́n jẹ́ mẹ́rin yìí. So bóòlù ti fẹ́ satisfy wọn. So tó o bá wá rí wọn satisfy, bóòlù àwọn eléyìí náà ò ṣe ní dèrò ta.
Tọ́.
So tí ń ṣẹlẹ̀ nígbà mìíràn, ẹlòmíì ò sì lágbára ìyàwó méjì, kò lágbára ìyàwó kan lọ gbé méjì.
Tọ́.
Ẹlòmíì ò lágbára méjì, ọlọ́gbé mẹ́ta. Ẹlòmíì ò lágbára mẹ́ta, ọlọ́gbé mẹ́rin. Ọ̀kan wá fẹ́ wọn kalẹ̀. Ọ̀dọ̀ ẹlòmíì ò ní náání àti tọ́jú wọn.
Subhanallah.
Tó ti yé báyìí, ẹ dákun, ẹ bá àwọn ọkùnrin sọ̀rọ̀ lórí gbogbo àárín yẹn. Ẹlòmíì báyìí, gbogbo àwọn ìyàwó tí wọ́n bá ní wọn ó bímọ lẹ̀, ìyàwó ní ọmọ fìdí fọgbá káàkiri, òní ọlọ́gbowó lọ́wọ́ àlè, yóò máa fi tọ́jú ìyàwó. Sọ yẹ yóò máa fi tọ́jú ọmọ, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run kò sọ wọn mọ́.
Bó bá yẹ pé ọ̀kan Ànábì sallallahu alaihi wasallam ó ti sọ, àwọn èèyàn dẹ̀ ń sì gbọ́. So ó ní tó bá yẹ pàgbára ẹyọ ọ̀kan ló bá ní, má ní jẹ ọ̀kan lọ. Tó bá yẹ pé ọba lágbára méjì, kìí ṣe pé lórí owó nìkan, ìbálòpọ̀ gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Orí tó bá lágbára méjì, tó bá lágbára rẹ̀.
Ẹ ṣeun gan, jazakumullahu khairan.
Jazakumullahu khairan.
Ẹ lè comment lórí.
Bó ṣe rí làwọn aláàjì wa ṣe ṣọ̀nkọ́ lọ́wọ́ kó sàlẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà yín tí máa ń fà òun náà ní Sheikh Saad Saomi ti ṣàlàyé pẹ̀lú mi tó ní bó ṣe níyàwó ńlé tó náà, ojú rẹ̀ ó tún máa ràn káàkiri náà ni.
Ojú kòkòrò.
Ojú kòkòrò ń dá láàmú. Dẹ́ni ẹlòmíràn ń bẹ tó yọ wípé ń ti ń rí lára àwọn tó wà níta òun, ká ló bá mójútó àwọn ará ilé rẹ̀ tó ṣètọ́jú wọn dáadáa ni, yóò máa rí lára tiwọn náà.
yóò máa rí rẹ̀
Àmọ́ tó pé kò ṣètọ́jú àwọn tó wà nílé, ẹ̀hẹ́n, tó kó bá débi tó dé níta tó wà nìyẹn. So ká gbìyànjú ká jìnnà sí nǹkan báyìí torí tọlọ́run ọba àlekè ọlá. A ti ṣàlàyé lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjìyà tí ń bẹ fún zìnà kìí ṣe ìjìyà kékeré o. Ìjìyà tí ń bẹ fún zìnà kìí ṣe ìjìyà kékeré. Ká páyà Ọlọ́run ọba, ká sì jìnnà sí irú wà bàjẹ́
Kọ́lọ́n kó sọ nǹkan wá Torí pé ìdí tá a fi márì náà ni pé ká má fi ṣe zìnà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n ní kó máa lọlé ọkọ, kìí ṣe pé oúnjẹ ni wọ́n fún un láti lé rẹ̀.
Ń jẹun.
Èyí tó ṣe pàtàkì jù tí wọ́n fẹ́ kó o fún un gẹ́gẹ́ bí ọkọ, òun náà ní ìbálòpọ̀. Ẹ̀dá kan, jẹ́ ká múra sí i. Ẹnìkan ṣèbéèrè, wọ́n text message, wọ́n ní, "Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Please, what is the judgment? What is the judge that doesn't have financial capacity of having two wives, but he said he wants to marry second wife in order to help that female girl, and she's not widow?" Ẹ mo pẹ́ ti get ẹ̀ báwọn.
Àgbọ́yé, àgbọ́yé.
Ṣé ẹ note yẹn báwọn àbí?
Àgbọ́yé.
Now.
Naam. Assalamu alaikum.
Naam.
Ẹ má sọ̀rọ̀.
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè. Assalamu alaikum. Naam.
Ẹ fi sí speaker. Naam, à ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àlàyé aládé ẹlòmíín náà bẹ̀ tó yẹ pé gan-an kọ́lá yóò sì wọ́n fi àlè ṣe fáì lórí ìyàwó rẹ̀.
Ee. Tọ́.
Ìyàwó rẹ̀ sì pọ̀. Tó yẹ pé kọ́lá kò sí bí òun lè náwó pẹ̀lú àti lórí ìyàwó rẹ̀. Tó yá sí pé àwa gan fúnra wa, ẹlòmíín kì í fi ọwọ́ ara rẹ̀ pàdé ọlọ́.
Tọ́.
Wọ́n á sì wá sí kankan. Kò rí nǹkan ibi kankan gbé gbà. Wà padà sọ́dọ̀ ìyàwó náà.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, jazakumullahu khairan.
Pẹ̀lẹ́ láàrin yẹn.
Ẹ nóòtì pọ́ǹtì, àwọn pọ́ǹtì mẹ́tẹ̀ẹ̀ta tó jáde lálẹ́ yìí, a ní láti hámà lórí ẹ̀dá torí pé n ti ń ṣẹlẹ̀ láwùjọ wa pàtàkì ń tà sí fi gbẹ́tò ìkalẹ̀ náà nìyẹn.
Padà bọ̀ wá síbẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Àbí Ọlọ́run ọba kó mọ́sà jẹ́ kí a gbọ́ gbogbo àwọn nǹkan tá a sọ yìí, kọ́nà jẹ́ ká lè tẹ̀lé. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta,
Nastaghfiruka wa natubu ilayk.
Assalamu alaikum wa rahmatullahi wa
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.